Sorry. Mi ò mọ̀ pé this whole thing is, you know.
It's my relationship. Whatever happens in it, it's my business.
Anything tó bá ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì, mo bẹ̀ yín ni, ẹ yé máa sọ fún mi mọ́, mi ò fẹ́ mọ̀ pẹ́.
Tábà tó pọ̀ tún yá o, kájú ṣe ti bí o, àwọn ọmọ máa lọ tìkọ̀tìkọ̀ ni, ó máa dùn mí o, ó máa ro mí o, ó máa ta mí o. In fact, ìgbà míì gan, mo máa ń fọ̀ sí ẹ̀ kó lórí pé mo ṣe ni.
Mommy, will I ever get married? What? God!
Ló tún pa ọ́ lẹ́kún.
I miss my diaper.
What should I add water to this one now? Ṣé máa ń fún mi sọ́bẹ̀ báyìí? Please do, I don't know, cook, work.
What were you busy doing while growing up?
I had fun. I had so much fun, but what part?
Kí ló ń rùn báyìí?
Ah, ṣé ti dé ni? Ẹ sọ fún mi pé máa tètè dé. Go to him. Tell him your mind. Follow your heart.
Is that how you gonna say it?
What am I supposed to say?